Ọlágbéga fún ìyanu ìwọ Jésù. Ọlágbéga fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́ wa.
Àmín.
Jésù Olúwa, gba ìyìn wa.
Àmín.
Jésù, gba ọpẹ́.
Àmín.
Jésù, gba ìyìn.
Àmín.
Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí, ìwọ la fẹ́ kó dábìrà ńlá, ìwọ la fẹ́ kó ṣe ìyanu. Jésù, nawọ́ agbára rẹ̀.
Àmín.
Jésù, bá gbogbo ọkàn pàdé.
Àmín Jésù.
Gbogbo ọkàn gbogbo, Olúwa bá pàdé.
Àmín.
Gbogbo ọkàn gbogbo ètò tọ̀ wá, bá pàdé.
Àmín.
Rántí ọ̀rọ̀ rẹ, bàbá.
Àmín.
Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ.
Àmín.
Ní ìparí ohun gbogbo, á yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí.
Let's thank Jesus for the grace.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sá.
Let's thank Him for the grace we have received from Him.
Ẹ ká dúpẹ́ fún àánú ńlá lórí ayé wa sá.
Let's thank Him for His mercy upon our life.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà.
Let's thank Him for God's grace upon our life.
Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ nínú ayé wa.
Let's thank Him for the miracle in our life.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Let's thank Him for what God is doing at present.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ilé wa.
Let's thank God for what He's doing in over our household.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ọmọ wa.
Let's thank Him for what He's doing over our children.
Ẹ ká dúpẹ́ fún ọ̀nà tó ń gbà lórí ayé wa.
Let's thank Him for the miracle He's using in our life.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Let's thank Him for the grace.
Ẹ ká dúpẹ́ fún àánú ńlá.
Let's thank Him for the mercy.
Pé Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù, a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù, a gbé ọ ga.
Jesus, we exalt you.
Jésù, a dúpẹ́ fún ohun tó ń ṣe.
Jesus, we thank you for what you are doing.
A dúpẹ́ fún ọwọ́ agbára rẹ lórí ayé wa.
We thank you for your powerful hands over our life.
A dúpẹ́ fún ọwọ́ àánú ìwọ Jésù.
We thank you for the mercy over our life.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank the Lord.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ Ọlọ́run.
Let's thank Jesus for the grace upon our life.
Fún oore ọ̀fẹ́ Ọlọ́run.
For the grace upon our life.
Fún àánú Ọlọ́run.
For the mercy upon our life.
Fún ògo Ọlọ́run.
For the glory upon our life.
Fún ẹwà Ọlọ́run.
For the beauty upon our life.
Àti fún ìbùkún Ọlọ́run
And for the blessings upon our life.
lórí ayé wa.
Upon our life.
Lórí ayé ọmọ.
Upon the life of our children.
Lórí ẹbí.
Over the family.
Lórí ojúlùmọ̀.
Over the household.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù mà ṣe o.
Let's thank Jesus. That Jesus, thank you.
Jésù, a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù, a gbé ọ ga.
Jesus, we exalt you.
Jésù, a fi ọpẹ́ fún ọ.
Jesus, we give you all the praise.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tí Jésù ṣe.
Let's thank Jesus for the good things He has done.
Oore tí Ọlọ́run ṣe ní gbogbo ọ̀nà fún wa.
For the good thing He's done over our life.
Èyí tó ṣe lórí ẹbí.
The one He has done over the family.
Èyí tó ṣe lórí ọ̀rẹ́.
The one who has done over the house, the families.
Ohun tó ṣe lórí ní orí náà gbogbo.
In all our journeys in life.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù mà ṣe o.
Let's thank the Lord. That Jesus, thank you.
Aláàbò Góṣẹ́nì, o ṣé.
The one who keeps us, thank you.
Ẹni tó ń pa wá mọ́, o ṣé.
The one who keeps us, thank you.
Ẹni tó dáyé wa sí, o ṣé.
The one who made us to be alive, thank you.
Ẹni tó pa ọmọ mọ́, o ṣé.
The one who keep our children, thank you.
Ẹni tó fún wa lóore ọ̀fẹ́ ìyanu, ó mà ṣé.
The one who gave us the great grace, thank you.
Ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ ìgbàlà, ó mà ṣé.
The one who gave us the grace of salvation, thank you.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí.
Let's thank Him for grace of God upon our life.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò rí.
There are many that do not see it.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá tí ò rí gbà.
There are many looking and yet they don't have it.
Ṣùgbọ́n Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ yìí.
But God give us the grace.
Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní àǹfààní yìí.
God give us this opportunity.
Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ yìí.
God give us that grace.
Ọlọ́run fún wa ní àǹfààní yìí.
God give us that opportunity.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to thank Him.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù.
I want you to thank this Jesus.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù.
I want you to thank this Jesus.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀.
Thank this God for the grace, for the grace, for the mercy, for His powerful hand, for His glorious hand, for His beautiful hands, the one who covers our shame,
Fún oore ọ̀fẹ́ rẹ̀. Fún àánú rẹ̀. Fún ọwọ́ agbára rẹ̀. Fún ọwọ́ ògo rẹ̀. Fún ọwọ́ ẹwà rẹ̀. Ọba tó bò wá láṣìírí ohun rere. Ọba tó bò wá láṣìírí ohun rere.
the one who covers our shame, the one who covers our shame, the one who used mercy to bestow our life.
Ọba tó bò wá láṣìírí ohun rere. Ọba tó fi àánú gbà wá. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa.
Let's thank Him for the journey of our life.
Mo fẹ́ ká ronú jinlẹ̀ láàárọ̀ yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti fi ọpẹ́ fún Ọlọ́run, láti fi ìyìn fún Ọlọ́run, láti dúpẹ́ fún ohun tó ń ṣe.
I want us to think deeply, to thank the Lord, to give praise unto the Lord, to give praise unto the Lord, to thank Him for what He's doing.
Ohun tó gbè lọ́wọ́ rẹ nìyẹn.
What He asks from you, He said, give praise unto the Lord for His mercy, For his mercy endureth forever.
Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ó yẹ ká fi ọpẹ́ fún lórí ọmọ.
We are to give grace unto the Lord.
Ẹ ká fi ọpẹ́ fún ìpèsè.
We are for the provision, For you being alive,
Fún ìwà láàyè. Fún gbogbo nínú ayé wa.
For everything in our life.
Kò sóhun tá a ní tó yẹ kó òun ló fi òun ló fún wa.
There is nothing we have except we have been given by Him.
Òun ló fún wa ní oore ọ̀fẹ́ tá a fi dódò ní.
We are the one that have the grace up to now.
Òun ló fún wa ní oore ọ̀fẹ́ tá a fi wà láàyè.
We are the one that have the grace up to now.
Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù.
Children of God, thank the Lord.
Ọmọ Ọlọ́run, fi gbogbo ìyìn fún.
Give praise unto the Lord.
Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù.
Give praise unto the Lord.
Ọmọ Ọlọ́run, fi gbogbo ìyìn fún.
Give praise unto the Lord.
Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún.
I want you to give praise unto the Lord.
Ẹ fi ìyìn fún Olúwa.
Give praise unto the Lord.
Torí pé ó ṣeun.
For His good.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Thank Him.
Ọlọ́run ó mà ṣeun o.
God, thank you.
Ọlọ́run ó mà ṣeun.
The Lord, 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 thank you.
Ọlọ́run á yìn ọ́.
God will praise you.
Ọlọ́run á yìn ọ́.
God will praise you.
Ọlọ́run á yìn ọ́.
God will praise you.
Ọlọ́run á dúpẹ́.
God will praise you.
Ọlọ́run á fi ọpẹ́ fún ọ.
We give you all the praise.
Ọlọ́run á fi ìyìn fún ọ.
We give you all the honor.
Á fi ògo fún ọ.
We give you all the glory.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Amen.
Psalm 105
Psalm 105.
verse 1, ó sọ fún wa pé, "Oh, give thanks unto the Lord, call upon his name, make known his deed among the people." Ó ní ká fi ọpẹ́ fún Olúwa, fún ká sì ké pè é, ká ké pè orúkọ rẹ̀, ká sì fi ká sọ oore rẹ̀ di mímọ̀ láàárín àwọn èèyàn gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí.
I want you to thank the Lord today.
Ó ní pé, "Sing unto him, sing psalm unto him, talk ye of all his wondrous works."
Ó ní ká sọ nípa ti Ọlọ́run, ká sọ nípa ohun iṣẹ́ àwọn iṣẹ́ rẹ̀.
Talk ye of his wondrous works.
Ká sọ nípa iṣẹ́ àwọn iṣẹ́ rẹ̀.
He said, "Glory ye in his names, let the heart of them rejoice that seek the Lord."
Ó ní kí àwọn tí ó ń fi ọkàn wá Ọlọ́run kán kí inú wọn kí ó dùn.
He wants us to come to him with happiness, with joy that, ah, mo ní Ọlọ́run.
He wants us to come to him and be happy.
Kò fẹ́ ká Ọlọ́run ò fẹ́ kó wá pẹ̀lú ìbànújẹ́ síwájú òun.
He doesn't want you to come with your supplications alone.
Ó ní Look at it, ó ní we should talk of it, let them rejoice that seek the Lord. Ẹ jẹ́ kí àwọn tó ní àwọn tó ń wá Olúwa kí inú wọn kó dùn.
Tó ń wá Olúwa kí ó yọ̀.
Hallelujah. He say, "Seek the Lord and his strength, seek his face evermore."
Ní kí a wá ojú rẹ̀ títí.
He said, "Remember his marvelous works that he has done, his wonders and the judgment of his mouth." Ẹ rántí oore rẹ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Òun náà mo fẹ́ ká ṣe níwájú Olúwa ní àárọ̀ yìí.
That is the same thing I want us to do before the Lord.
Òun náà mo fẹ́ ká ṣe níwájú Olúwa láàárọ̀ yìí.
It's the same thing I want us to do before the Lord.
Láti dá ògo padà fún ẹni tó níyì o.
To return the glory back to the one who owns the glory.
Láti fi ọpẹ́ fún ẹni tó níyì o.
To give praise unto the one who owns the praise.
Láti fi ìyìn fún ẹni tó níyì o.
To give praise unto the one who owns it.
Láti fi ọpẹ́ fún ẹni tó níyì o.
To give praise unto the one who owns it.
Láti fi gbogbo agbára àti ògo fún ẹni tó níyì o.
And to give all, to return all the power unto him.
Láti fi gbogbo ìyìn fún Ọlọ́run yìí.
And to return all the praise unto him.
Tó ṣeun.
That the Lord thank you.
Ó ṣeun.
The Lord thank you.
Ó ṣe, ó ṣe bàbá.
The Lord thank you.
Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Children of God, raise up your Lift up your voice, thank him for what he's doing.
Dúpẹ́ fún ohun tó ń ṣe o. Dúpẹ́ lórí ọmọ rẹ gbogbo.
Thank him over your children.
Ọba tí ò jẹ́ ó sunkún.
The one who has not made you to cry.
Ọba tí ò jẹ́ Sátánì dẹrù rẹ dànù.
The one who has not made the devil to take you away.
Ó dó tì ọ́, ó dó tì ọ́, ó dó tọmọ rẹ gbogbo.
He stays with you and he stays with your household.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank the Lord.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Jésù ò mà ṣeun o.
You, Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ipòkípò tá a wà tá a bá wà.
Amen. No, no matter the condition we are,
Mo ní ọ̀tá ó fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn lọ.
enemy wants everything to be bad more than this.
Ìpinnu ọ̀tá ni pé kó bàjẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ.
The plan of Satan is just for everything to be destroyed.
Ìpinnu ọ̀tá fún ayé èèyàn ni pé kó àwọn tó ń wò yẹn tó sọ pé, "Ah, Olúwa, eléyìí ò tẹ́ mi lọ́rùn." Ọ̀tá fẹ́ ṣe ju yẹn, ó ń ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ, Ọlọ́run ni ò gbà ní.
Your enemy wants everything to get by worse for you than this.
Ọwọ́ Ọlọ́run wà lára rẹ ló fi jẹ́ pé kinní yẹn kò jẹ́ kí ọ̀tá borí yẹn o.
The hands of God is with you. That is why he has not made the enemy to overcome you.
Mò ń wọ́kọ, mò ń wáyà, mò ń yẹn kí mi ríṣẹ́, mi ń gọ̀gì láti Mo ní ọ̀tá ó fẹ́ ó ń ṣe ju ohun tó ń ṣe yẹn lọ. Ọlọ́run ni ò jẹ́.
Enemy is silently doing worse than what you see.
Ọlọ́run ni ò gbà láyè.
God didn't allow him.
So ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ.
So it's worthy of giving praise unto the Lord.
Ká lọ́lọ́run gbà yẹn, á mọ nǹkan tójú Olúwa rí.
If God had allowed, you would have known what would have happened.
Ká lọ́lọ́run gbà, Olúwa yóò mọ nǹkan tójú Olúwa rí.
If God had allowed, then you would have known what have happened.
Sátánì ò dúró lórí iṣẹ́ Jóòbù nìkan.
Devil never stopped on Job alone.
Kò dúró lórí iṣẹ́ tó ń ṣe, business ẹ̀, kò dúró lórí business ẹ̀.
He never stopped on that business alone.
Ó yí business ẹ̀, ó bà business ẹ̀ jẹ́ pátápátá.
He turned away the business of Job.
Kò tún dúró lórí business, ó tún lu ọmọ pa.
He never stopped there, he killed his children.
Kò tún dúró mbẹ̀, ó tún fi àìsàn ṣe é.
He never stopped, yes, he still tampered with him with sickness.
Ó tún kò dúró mbẹ̀, ó tún lé àwọn èèyàn lára rẹ̀.
He didn't stop on Job, but even made people to run away from him.
Ẹ wo ohun tó ṣe fún. Hallelujah.
Look at what he did for him.
Ọlọ́run wòran ni nǹkan tọ́lọ́run kan sọ pé ẹ̀mí ẹ̀ nìkan ni kò lè má fọwọ́ kàn.
God just only told him not to touch his heart, his soul.
Pé ẹ̀mí Jóòbù yẹn, ìwọ nìkan má fọwọ́ má fọwọ́ kàn.
That do not touch the heart of Job.
Ẹ wo ibi tó bá ayé rẹ̀ dé.
Look at where he led him to.
Sátánì yẹn náà, Sátánì àtijọ́ yẹn náà ni ò yí padà o.
And this Satan has not left his former job.
Ó sì ń ṣiṣẹ́ bí ẹ̀ náà lọ.
He still continue with his job.
Ọba tí ò jẹ́ ó ríṣẹ́ lórí ayé rẹ̀ tọmọtọmọ.
One who has not made him to be successful over your life.
Ó yá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Can we thank the Lord?
Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí.
Let's give praise unto the Lord.
Ẹ jẹ́ ká fi ìyìn fún Jésù.
Let's give praise unto him.
Ẹ ká dá ògo padà fún Olùgbàlà ó ṣé o.
Let's return the glory back unto him. That the Lord thank you.
Olùgbàlà ó ṣé o.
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 The Lord thank you.
Jésù ṣé o.
Jesus thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Mérìírí o. Olóore àgbàyanu. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Mérìírí o. Olóore àgbàyanu. Tó ṣohun tí mo fẹ́ gbà tí mo béèrè ó. Mérìírí o. Olóore àgbàyanu. Óyá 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 o, mérìírí o. Irú Ọlọ́run yìí o. Óyá o, bá dúpẹ́. Mérìírí o. Olóore àgbàyanu. Alágbára gíga o. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Kábíyèsí mi. Mérìírí o. Olóore àgbàyanu. Ó ṣeun tí mo fẹ́ gbà tí mo béèrè. Mérìírí o. Olóore àgbàyanu. Ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí bàbá mímọ́ Ọlọ́run wa o. Adúró tiẹ̀ ní o. Alágbára gíga lórí ohun gbogbo. Óyá óyá óyá, ọpẹ́ rẹ̀ dà. Tí Ọlọ́run sá, ó ní kò mórí wá, ó ní kò fi yìn wá síwájú rẹ̀. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Èrìrì o, irú Ọlọ́run yìí o, ó èrìrì o, olóore àgbàyanu. Èrìrì o, irú Ọlọ́run yìí o, èrìrì o, olóore àgbàyanu. Tó ṣe ohun tí mo fẹ́.
I want you to thank this Lord.
Bẹ́ẹ̀ kó fọpẹ́ fún Jésù.
I want you to give praise unto this Jesus.
Bẹ́ẹ̀ kó fi ìyìn fún Ọlọ́run yìí.
I want you to give praise unto him. Unto him.
Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù mà ṣé o. Jésù ṣé o.
Jesus, thank you, thank you, thank you, thank you.
Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù mà ṣe, mo yìn ọ́ fún oore tó.
Jesus, thank you. I praise you.
Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus, I thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run alààyè ó mà ṣé o.
Thank this living God.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ.
Jesus, I give you all the praise.
Ọlọ́run, mo fi ìyìn fún ọ.
Jesus, I give you all the praise.
Ohun tó ń fẹ́ nìyẹn.
That is what he wants.
Ohun tó lè fún nìyẹn.
That is what you can give him.
Ohun tó lè fún nìyẹn látọkàn rẹ.
That is what you can give him right from your heart.
Torí gbogbo ohun tó ní, òun ló fún ọ.
Because everything you own, he owns it.
Torí gbogbo ohun tó jẹ́, òun ló sọ ọ́ dà.
Whatever you are, he owns it.
Ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn ni ló lè fún la lè fún.
That praise is very important.
Òun náà, ẹ jẹ́ ká fọ́ ọpẹ́ fún Olúwa.
Let's give praise unto him.
Nítorí pé ó ṣeun o.
For his good.
Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o.
Thank you. Jesus, thank you.
Jésù ṣé o. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba ṣe ó? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la Ọlọ́run like jù, tó sì béèrè lọ́wọ́ rẹ̀ ní ìyìn.
What God likes most, and He asks from you is thank He likes it.
Ìyá ti mọ̀ pé ó like ẹ̀. Ẹgbẹ́ kí lọ́lọ́run like? Ó like ìyìn.
He likes praise.
Tí Ọlọ́run bá lè mú àwọn àgbààgbà kó kàn ṣá máa kọ́ máa mú wọ́n máa kọ́ ṣá máa sọ pé mímọ́ mímọ́ sí ẹ ti mọ̀ pé nǹkan tó like ni.
If God requests from elders to be bowing for him, then you must definitely know that he loves it.
Àwọn àgbààgbà ọ̀run
The elders in heaven,
tó ń tọkàn júbà rẹ̀, tó ń júbà rẹ̀.
and all they do is just to bow before him.
Ẹ ti mọ̀ pé ah, ó dà pé ẹni yìí ó like ìyìn o.
That man, that means he loves it.
Kò sì lè gba ohun tí ò like lọ́wọ́ rẹ̀.
And he cannot take whatever he doesn't like from you.
Ọlọ́run kò ń ṣe oníjẹkújẹ.
He doesn't eat anything anyhow.
Ẹ pé ẹ ṣáà fún yóò gbà bẹ́ẹ̀.
That just take it.
Ọlọ́run ni nà á máa understand.
He is God.
Ẹ má worry, ó máa understand, kò ṣèyàn.
He is God.
Mo ó understand pé èèyàn ní ọlọ́tìtọ́ in that way, but kò ní gbà nǹkan tí òun ò fẹ́ lọ́wọ́ ẹ̀.
He will not take what he doesn't like from you.
Kò ní gbà á.
He won't.
Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí.
I want to thank him for the grace.
Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún àǹfààní láti gbà yìí.
Thank him for this opportunity.
Ọwọ́ agbára tó kan ayé rẹ.
For the hand
Ọwọ́ àǹfààní láti wọ ayé rẹ rí.
You have the opportunity to check your life.
Dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run yìí lórí ayé rẹ lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ lórí ọ̀nà rẹ, lórí ayé ọmọ rẹ sẹ́.
Thank for the powerful hands of the Lord over your life, over the life of your children, over your job, over your journey, over the life of your children.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Lord.
Jésù o ṣeun fún àǹfààní oore tó fún mi.
Jesus, thank you for the opportunity given unto me.
Dúpẹ́ fún tó mú mi mọ̀ ọ́.
Thank you because you make me to know you.
Ah, oore ọ̀fẹ́ ni o.
It is a grace.
Àti mọ Jésù yìí, oore ọ̀fẹ́ ni.
To know Jesus, it is grace.
Ní ìkẹyìn a máa mọ òótọ́.
At the end, we are going to know the truth.
Ṣùgbọ́n ó mọ̀ pé oore ọ̀fẹ́ ló fún ọ.
But it is grace that you have received.
Jésù mà ṣeun.
Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká bẹ̀ sọ fún Ọlọ́run gbogbo tí gbogbo tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run.
Let's tell the Lord. Whatever will not make me to see you.
Gbogbo tó wà ní ayé mi tí ò jẹ́ rí Ọlọ́run.
Whatever is there in my life that won't make me to see you.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò jẹ́ kí n gbóhùn wo bàbá.
All my sins that won't make me to hear from you.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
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 Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀.
All my sins that won't make miracle to happen unto me.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí èyí tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run.
All my sins that won't make me to see your glory.
Èyí tí ò jẹ́ kó sọra rẹ di mímọ̀ fún mi.
That won't make you to be made known in my life.
Èyí tí ò jẹ́ kó gbóhùn.
That will not make you to hear my voice.
Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà.
Call upon Jesus wherever you are.
Ọlọ́run ṣàánú fún mi.
Lord, have mercy.
Mo mọ́ra mi.
I know myself.
Mo ṣẹ̀ sí ọ.
I know I've sinned against you.
Mo mọ́ra mi.
I know myself.
Mo ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo mọ́ra mi.
I know myself.
Mo ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo mọ́ra mi.
I know myself.
Mo ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo mọ́ra mi.
I know myself.
Mo ṣẹ̀ sí ọ.
And have sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I sinned against your word.
Mo ṣẹ̀ sí òfin rẹ.
I sin against your will.
Mo ṣẹ̀ sí ìwà rẹ.
I sin against your character.
Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
Lord, I've sinned against you.
Dáríjì mí, bàbá.
Forgive me, Lord.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kò sẹ́ni tó béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run
There is no one that asks for forgiveness from God when he recognizes himself as a sinner that God will not forgive.
ní ìgbà tó bá mọra ẹ̀ tí Ọlọ́run ò ní dáríjì. Ohun tí Ọlọ́run ò fẹ́ ni pé kéèyàn má mọra ẹ̀.
What God doesn't like is for you not to recognize yourself as a sinner.
Ìdáríjì láti ní pé kéèyàn kọ́ mọ kéèyàn gbà fún Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ ni kíní yẹn.
Forgiveness comes when you all know that that thing is sin.
Tí yóò bá ti gbà pé Olúwa dáríjì mi, dáríjì mi yẹn kọ́, dáríjì mi, dáríjì mi, ẹ gbà ṣó gbà pé o ṣẹ̀.
But when you fail to recognize that you have sinned, it becomes a problem.
Wọ́n pẹ́ yẹ Olúwa, mo ṣẹ̀.
Lord, I have sinned.
Ibi tó máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
That is the starting point.
Ah, ẹ̀ṣẹ̀ ní kíní yìí.
This thing is a sin.
Éhábù ọba burúkú ni.
Ahab was a very bad king.
Ọba ó burú gan.
He was a worst king at his life.
Ọlọ́run sọ pé òun á pa.
God said he's going to kill him.
Pé Éhábù máa kú o.
This man, you surely die.
Ṣùgbọ́n lójú ẹsẹ̀ ó gbà pé ah, Ọlọ́run sọ pé ẹ filẹ̀ Éhábù mi nípa mọ́.
But immediately he recognized that. Then God said, "Can you just leave him?
Ṣùgbọ́n ìdájọ́ ẹ̀ àwọn á lọ sórí ọmọ ẹ̀.
But I will take his judgment upon his children."
Ṣùgbọ́n sínú ó tún ṣe nǹkan mi, Ọlọ́run àìgbọ́n rẹ̀ náà ló padà.
But yet he was still killed by God.
Ọlọ́run pé Ádámù, níbo ló wà?
God said, "Adam, where are you?"
Ẹnìkan sọ pé Ọlọ́run béèrè pé Ádámù, ó mọ ibi tó wà.
God knows where he is, where he was at that time.
You can look at it. Ọlọ́run mọ ibi tá Ádámù wà.
God knows where he was.
Tí Ọlọ́run bá ń béèrè béèrè lọ́wọ́ rẹ, kò yẹ pé kò mọ ẹ, kò mọ̀.
If God is asking you a question, it's not that he doesn't know.
Ó mọ̀.
He knows.
Ṣùgbọ́n ó fẹ́ kí ìwọ mọ tó fẹ́ kó ríra rẹ ni.
But he wants you to see yourself.
Ó fẹ́ kó kéèyàn ríra ẹ̀.
He wants you to see yourself.
Pé kí Ọlọ́run béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ, kó mọ̀.
God is asking here from you.
Ádámù, níbo ló wà?
Adam, where are you?
Ó rí, ó mọ ibi tó wà.
He knows where he was.
Ó fẹ́ kó wo ipò ara rẹ̀ ní.
He wants him to recognize the position at that time.
Òun tó ní mo gbọ́ ohùn rẹ̀.
That is why he said he heard his voice and I was afraid.
Ẹ̀rù sì bà mí. Ah, Ọlọ́run pé òun mọ̀, yes.
Yes, I know.
Ó ní níbo gbogbo ohùn rẹ̀ ti di ẹ̀rù fún mi.
Your word has become an Amen.
Ohùn Olúwa ò ní di ẹ̀rù lórí ayé rẹ. Lórúkọ Jésù, ohùn Olúwa ò ní di ẹ̀rù lórí ọmọ rẹ.
God's word will not be a fear unto you.
Ohùn Olúwa ò ní di ẹ̀rù lórí iṣẹ́ rẹ.
God's word will not be a fear to your job.
Ohùn Olúwa ò ní di ẹ̀rù nínú ilé rẹ.
God's job will not be a fear unto your job.
Ó ní mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí.
He said, I heard your voice and I was afraid.
Nǹkan Ọlọ́run mọ̀ pé nǹkan ti dé nìyẹn pé Ó ti ṣe nǹkan tó tí mo ní kó o má ṣe.
God knows something was at stake. You have done something which I commanded you not to do.
Ká ló sọ pé "Ah, mo gbà bẹ́ẹ̀, mo ṣe," kò sẹ́ni tó máa mú Ọlọ́run sí jọ.
If he had recognized his sin against God, then no one would have been able to go against him.
Tọ́lọ̀ máa ló Obama ti máa jẹ́ nà Sátánì ojú tiẹ̀ ó tán, á dẹ̀ parí ẹ̀, ibẹ̀ ló bá parí ẹ̀ sí.
God would just have warned him.
Ṣùgbọ́n kò mọ rẹ̀, kò mọ ẹ̀ṣẹ̀ yẹn bí ẹ̀ṣẹ̀.
But he didn't recognize his that sin.
Ó tọ́ka sí Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ ìwọ ló fà á náà.
He pointed at God that you were the one that caused it.
Ìwọ ló fà ẹni tó fún mi ló mú wá dé
It's somebody, the person you brought that actually started this thing.
ló lọ gbóhùn pé ń ké wá fún mi.
That is the one that brought this unto me.
Hallelujah. Ó ní jẹ́jẹ́ lòun kó jókòó.
He said I was sitting down gently.
Ó ní obìnrin tó mú wá ló fà á fún un náà.
It's the wife you brought unto me that caused
Ọlọ́run, obìnrin ìwọ náà kọ́.
The God said, "Why?"
Ẹ ó ní Sátánì ní.
He said, "Satan again."
Kò sẹ́ tó máa ẹ̀ṣẹ̀ wọn bí ẹ̀ṣẹ̀.
Nobody recognized the sin as a sinner.
Ìdájọ́ Ọlọ́run bẹ̀rẹ̀.
The judgment of God started from there.
O mọ́ra ẹni tó jẹ́ ni.
Because you didn't recognize yourself.
Tó o bá mọ ẹni tó jẹ́, ò ní sọ bẹ́ẹ̀.
If you know who you are, you will not say that.
Ó ní erùpẹ̀ ṣáà ní ìwọ.
You said you are from dust.
Èèyàn jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run o.
Nobody is anything before God.
Gbogbo ẹni tó ń wọ ayé máyà ò jẹ́ nǹkan kan o.
Nobody is anything before God.
Gbogbo èèyàn tó ń di gbogbo ayé mọ́ ò jẹ́ nǹkan kan o.
If you hold anything, you are nothing before God.
Ọlọ́run sọ ẹni téèyàn jẹ́ fún.
God says who man is.
Bẹ́ẹ̀ náà ló sì rí.
And that is how it was.
Mi ì rí ẹni tó kú tọ́sẹ̀ pé wọ́n kọ́ tiẹ̀ sí mọ́ni ni mo sí ẹ̀, kò jẹ́ nǹkan, kò ní bá dùn mọ́.
I never see somebody buried with his all his money.
Wọ́n gbé sínú mansion ẹ̀, kò jẹ́ nǹkan kan mọ́.
That's why you be put in your mansion is nothing.
Ọlọ́run sọ ẹni téèyàn jẹ́ fún.
God say who you are to you.
O mọ ohun tó jẹ́.
You don't know who you are.
Màá sọ ohun tó jẹ́ fún ọ.
I will tell you who you are.
Erùpẹ̀ ni ọ́.
You are just dust.
Ó sì padà dì í.
And you will surely turn to dust.
Ah, ó ní ohun tó ó ṣe nǹkan kan pé ó jẹ́ nǹkan kan.
He said you are nothing.
Pé erùpẹ̀ ni ọ́.
You are dust.
Wá padà dé erùpẹ̀.
And you still become dust.
And that's it. Owó ò bá owó gọbọi, wọ́n á gbé jáde kúrò nílé yẹn ni.
No matter who you are, you will still be taken out of that house.
In 2 days time, téèyàn bá kú, tó bá kú nílé wa, ẹ gbé jáde rẹ, ò bá fi góòdù kọ, wọ́n gbé jáde.
No matter who you are, you will surely be taken out.
Kọ́ wá iṣẹ́ nìyẹn sí Ọlọ́run wọn, àwọn èèyàn tó ń bá wú bẹ́ẹ̀ pé ẹjọ́ kí nìyẹn lọ́rùn ẹ̀, kò wọ́ọ̀tì ẹ̀ lọ́rùn ẹ̀ mọ́. O lọ láti lè wo Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ rẹ.
That is why you have to recognize God as But God's grace is with the God.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ wà lọ́wọ́ Ọlọ́run Ní ìgbà tí èèyàn bá mọ ara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́.
Whenever you know yourself as a sinner, tell this Jesus, Lord, I know I've sinned.
Olúwa, mo mọ̀ bẹ́ẹ̀. Mo ṣẹ̀. Mo ṣẹ̀ sí ọ.
I sinned against you.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I have sinned against your word.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Mo tọ̀ ọ́ wá.
I have come unto you.
Mo wojú rẹ fún àánú.
I am looking unto you for mercy.
Mo wọ̀ fún orí ọ̀fẹ́ lónìí.
I look unto you for grace.
Ṣàánú fún ayé mi.
Have mercy upon me.
Ṣàánú fún ọ̀nà mi.
Have mercy upon my journey.
Ṣàánú lórí ayé àwọn ọmọ mi.
Have mercy upon the life of my children.
Ṣàánú fún mi.
Have mercy.
Bá mi dáwọ́ ìdájọ́ ìdúró.
Put an end to this judgment.
Bá mi dáwọ́ ìjìyà ìdúró.
Put an end to this problem.
Bá mi dáwọ́ ìdájọ́ ìdúró.
Put an end to this judgment.
Bá mi dáwọ́ ìjàyà ìdúró.
Put an end to this judgment.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mò ń jìyà rẹ̀.
Everything that I'm suffering for.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ìdájọ́ ẹ̀ wà lórí mi.
All the sin that the judgment is upon me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí àwọn ọmọ mi.
All the sin requesting for judgment upon my children.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí iṣẹ́ mi.
All sin requesting for judgment upon my job.
Ọlọ́run, fi àánú gbà mí.
Lord, use your mercy to save me.
Olúwa, fi àánú gbà ayé mi.
Use your mercy to save my life.
Ọmọ náà lanu gbàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù. Kàtólíà nanana mamo sondo yaba. Linkadoria mamo sontoria mamo kotayaba. Limprendo shiketele makusenterebo. Limprendo katikere makushandelebo. Limprendo katiliboko parusandelebo. Limprenda kateleboko parusandelebo. Linkantoria mama sontoria baba. Limprendo shiketelebo. Open your heart to pray. Tell the Lord. Acknowledge your sin before the Lord. Acknowledge who you are before Him to cleanse, to forgive every sin in the name of Jesus. Father, we come to you out of Ọlọ́run alààyè. Àwojú ẹ fún àánú ìwọ Ọlọ́run. Indoyana mamo sondoyaba. In Jesus' name we pray. Mo ní èèyàn méjì wọnú lọ gbàdúrà.
Amen. Two people went to pray.
Wọ́n wọnú ṣọ́ọ̀ṣì lọ láti gbàdúrà.
They went to church to pray.
Ọlọ́run dá kan láre.
And God freed one.
Ọlọ́run sì dá kan lẹ́jọ́.
And God judged one.
Eléyìí tí Ọlọ́run dá láre yẹn, wọ́n ní eléyìí tí Ọlọ́run dá láre, ó gbójú ẹ̀ lẹ́ẹ̀ báyìí.
The one whom God freed
Kò lè wojú ẹ̀, kò lè gbójú ẹ̀ sókè.
couldn't raise up her eye.
Kò lè wo Ọlọ́run, ó gbójú ẹ̀ sílẹ̀.
His eyes. He couldn't look up unto God.
Ó sọ pé ẹlẹ́ṣẹ̀ lòun.
He knows he said he's knows the sinner that have sinned against you.
Òun dẹ́ṣẹ̀ sí ọ. Ìkan wò ó pé ó wọ rẹ̀, ó wọ̀ tún àmì iṣẹ́ náà.
God, someone and the another person see himself not as a sinner, that I'm not a sinner.
Mo máa èèyàn gidi ni mí. How good are you?
Báwo ló ṣe dára sí?
Èèyàn gidi ni mí.
I am a good person.
Mi kú bá tọmọnìkejì rẹ.
I never destroy somebody's life.
Bẹ́ẹ̀ ni mi jẹ́ mi mò ń lọ.
I go on myself alone.
Ṣùgbọ́n kò òun ló bá kò rí ìdáláre gbà.
But he never received the justification from God.
Lónìí, lórúkọ Jésù, ayé yín kó gba ìdáláre.
Amen.
Lórúkọ Jésù, kẹ́ ẹ gba ìdáláre.
Amen.
Lórúkọ Jésù, kẹ́ ẹ gba ìdáláre.
Amen.
Gbogbo tó ń dá yín lẹ́bi.
Everything that is going against you.
Gbogbo tó ń dá ọmọ rẹ lẹ́bi.
Everything making you guilty.
Èyí tí ò jẹ́ kí ìyanu àdúrà yẹn farahàn.
That is not making the miracle of that prayer to come into your life.
Gbogbo tí ọ̀tá ilé ń lò lórí rẹ.
Everything your enemy is using against you.
Gbogbo tí ọ̀tá òde ń lò.
Everything your enemy is using against you.
Èyí tí Sátánì olùfisùn ń lò sí.
That your is using to condemn you.
Lórí ìrìn àjò rẹ pé Ọlọ́run má dá wọn.
Your journey that God do not answer.
Ọlọ́run má ṣe fún o.
Lord, don't do it for him.
Ọlọ́run má ṣe fún o.
Lord, don't do it for him.
Ọlọ́run má dá lóhùn.
Lord, don't do it for him.
Ọlọ́run má dá lóhùn.
Lord, don't do it for him.
Gbogbo ẹjọ́ olùfisùn lórí rẹ lónìí.
Every cry of the enemy.
Lórúkọ Jésù, ọ̀run parẹ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ẹ̀.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ẹ̀.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ẹ̀.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọ̀nà rẹ.
Amen.
In the name of Jesus.
Amen.
Àgbà ẹ̀jẹ̀ Jésù fọhùn.
Lord, call upon the name of the Lord.
Ẹ forúkọ Jésù. Olúwa, jẹ́ ráàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ ráàánú rẹ gbà.
Let me receive your mercy.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Ṣàánú fún mi.
Have mercy upon me. Have mercy upon me.
Ṣàánú fún mi.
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 Have mercy upon me.
Ṣàánú fún mi. Makatayaba, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ní orúkọ, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ẹni máa ń sọ ẹni, ṣàánú fún mi.
Have mercy upon me, Jesus.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your mercy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Orúkọ yín tí mo rí ló mú mi rántí ohun tó Olúwa fi hàn mí kí n tó wá sínú àdúrà yìí.
The name I saw made me to remember what God showed to me before I come into this prayer.
Mo ti ní, but mo ṣe wá lórúkọ yìí náà, stir it up a little bit. Dà pé mo ní orúkọ ìbejì, ẹni tó bá wà ní ìbejì tó jẹ́ twins nínú àdúrà yìí, kí n tó wá sínú àdúrà láàárọ̀ yìí, I will just so èèyàn, I know it's clearly it's twins, mo pé ìbejì lẹ́ni yẹn, ṣùgbọ́n mo lórúkọ tó jọ bẹ́ẹ̀.
I saw something like twins.
I have that flashback. Mo gbàdúrà lórúkọ Jésù, màá sì gbàdúrà lórí ẹ̀ náà. Ẹ tó bá jẹ́ ìbejì tó wà ní àdúrà yìí, lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀ ní ayé.
Amen.
Ẹni tó bá jẹ́ ìbejì, jẹ́ pé you are twins, jẹ́ pé ìbejì, wọ́n bí yín ní ìbejì tàbí oní ìbejì. Kí n tó wá sínú àdúrà yìí, Ọlọ́run fi kàn mí nípa ìbejì yẹn. Wọ́n gbàdúrà, ọwọ́ Ọlọ́run yóò kàn yín. Àní ẹ porúkọ Jésù sẹ́.
Amen. Call upon the name of the Lord.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, arise for my help.
Mo tọ̀ wá fún ni.
I have come unto you for it.
Olúwa, mo dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, arise for my help.
Mo tọ̀ wá fún ni.
I have come unto you for it.
Olúwa, mo dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Lórí ọmọ mi, dìde.
Over my children, arise.
Ah, mo Olúwa, lórí ọmọ mi, dìde.
Over my children, arise.
Lórí iṣẹ́ mi, dìde.
Over my business, arise.
Lórí ilé mi, dìde.
Over my house, arise.
Olúwa, mo tọ̀ wá fún ni.
Lord, I have come unto you for it.
Olúwa, mo dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, arise for my help.
Lórí ọ̀nà mi ṣe.
Over my journey, arise.
Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá.
Call upon the name of the Lord.
Pé kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ yín.
That God should arise for your help.
Fún ìrànlọ́wọ́ yín.
For your help.
Ìrànlọ́wọ́ lórí ọmọ mi.
For help over your children.
Olúwa, dìde.
Arise.
Ìrànlọ́wọ́ lórí ọkọ mi.
Over my husband.
Olúwa, dìde.
Lord, arise.
Ìrànlọ́wọ́ lórí iṣẹ́ mi.
Over my business.
Olúwa, dìde.
Lord, arise.
Lórí ìdáwọ́lé mi.
Over my belongings.
Olúwa, dìde.
Lord, arise.
Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà.
Children of God, can you turn down prayer?
Orúkọ Jésù. Magadoni amamo sontori amama. Ọmọ Ọlọ́run, lanu, gbàdúrà pé orúkọ Jésù yẹn lórí ìwé ìgbélú tó ti wá yẹn wọ̀, lórí ọ̀nà àbáyọ tó ń gbàdúrà fún, lórí iṣẹ́ yẹn tó ti ń béèrè fún, ní orúkọ Jésù, lórí ohun ògo, lórí àṣeyọrí, lórí ohun gbogbo, láti gbé ohun ńlá ṣe, láti ṣe ohun rere, láti débẹ̀ láyé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run alààyè, Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pe orúkọ Jésù. Mo tọ̀ ọ́ wá fún ni. Olúwa, mo tọ̀ ọ́ wá fún ni. Ìkàdà láti mú mi borí ogun tí ń lé ayé ẹni kiri. Ogun ojú àlá, ogun ojú ayé. Ní orúkọ Jésù. Ìkàdà nana màmá lè prendo síkelebo. Ọlọ́run, a tọ̀ wá fún ìrànlọ́wọ́ láàárọ̀ iṣẹ́. Àmọ́ orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Makando yanama usantelebo lemprendo kitele makusentelebo. Fún ìrànlọ́wọ́ ayé àwọn èèyàn yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ní orúkọ Jésù. Matoria makashiketelebo makotoria makoshentelebo. Abala ń gbàdúrà orúkọ Jésù dáadáa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ tó tí ì fi àdúrà ránṣẹ́, mo fẹ́ kó fi send as a message sáwọn èèyàn.
If you are yet to share the prayer,
Hallelujah.
Amen.
Kò fún wọn mo ní àdúrà nígbà. Hallelujah. Send fi àdúrà ránṣẹ́ sí ọmọnìkejì.
Send the prayer to your If you are yet to do that.
Ìwọ tó tí ì fi ránṣẹ́, share Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi, dìde o. Ọlọ́run mi sẹ́ o, dìde. Ọlọ́run mi, dìde o. Bàbá mi dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi, dìde o. Ayé retí, wọ́n fẹ́ rí ògo rẹ nínú ayé àwọn èèyàn yìí. Ayé ń béèrè, Olódùmarè sẹ́, pé ìwọ dà? Ó yá, fọwọ́ agbára rẹ hàn sẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, yá, fọwọ́ agbára hàn lórí ayé àwọn èèyàn yìí sẹ́. Bàbá dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi, dìde o. Ó yá, sọ fún Jésù, dìde. Ọlọ́run mi, dìde o. Alágbára gíga, dìde. Ẹlẹ́dàá mi dìde. Ayayayayaya. Dìde o, kò gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi, dìde o. Ó yá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́, bàbá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Lórúkọ Jésù, wá ràn ayé mi lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Olódùmarè bàbá mi àgbà. Ó yá, farahàn nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ sá. Wá gbè mí níjà. Ilé àmàmọ́ sòtò yàrá. Wá ràn ayé mi lọ́wọ́, Olódùmarè. Wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Wá ràn mí. Óyá, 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 lórí ọmọ mi gbogbo. Óyá, óyá. Wá lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, kó ràn ayé rẹ lọ́wọ́ o. Lórí ọ̀nà rẹ gbogbo, lórúkọ Jésù. Óyá, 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 lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà.
Jésù, ayé yìí kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà lórí ọmọ gbogbo. Ah, ayé yìí kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà lórí iṣẹ́ sẹ́. Iná nànàrà, ayé yìí kó rí ìrànlọ́wọ́ gbà. Ó yá, ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ lórúkọ Jésù. Wàrà kó ràn ayé yín lọ́wọ́, kó ránṣẹ́ yín lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní kó ràn lé yín lọ́wọ́ lórúkọ Jésù. Wàrà mi, ó yá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ o, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, arise for my help.
Ẹnìkan, mo rí pé ọwọ́ méjì báyìí kanra wọn.
I see like two hands joining together.
Ṣùgbọ́n ọwọ́ kejì yẹn ó fẹ́ wá láti ibẹ̀ pé Haúsá lẹ́nì kejì yẹn.
But the second hand come as if the person is an Hausa man.
Bí pé the northern part of Nigeria.
Just one other part of Nigeria.
Mo rí pé ìrànlọ́wọ́ yẹn kanra wọn.
I see that the help joined themselves.
Lórúkọ Jésù, ẹni tí Ọlọ́run fẹ́ lò fún ọ kó wọ orí.
Amen. Whosoever God wants to use for you to search for you.
Ohun tó ti ń béèrè lórúkọ Jésù, ọ̀run kó gbélé ọ lọ́wọ́.
Amen.
Lórúkọ Jésù, mo ní ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ yẹn láti mú orí yẹn jáde fún.
Amen. May the hand of the Lord touch that person.
Lórúkọ Jésù, kẹ́ ẹ rí àánú gbà.
May you see the mercy of the Lord. Amen.
Níbikíbi tẹ́ ti ń béèrè àánú yẹn, lórúkọ Jésù, àánú yẹn kó jáde wá.
Amen. May you receive mercy.
Níbi tẹ́ ti ń béèrè ìrànlọ́wọ́ yẹn, lórúkọ Jésù, àánú yẹn kó jáde wá.
Amen.
Níbi tẹ́ ti ń béèrè àánú yẹn, àánú yẹn kó jáde wá.
Amen.
Níbi tẹ́ ti ń béèrè àánú yẹn, àánú yẹn kó jáde wá.
Amen.
Níbi tẹ́ ti ń retí ìyanu, ó yẹ gbà á.
Amen.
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 Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ayé ẹni ní ìrànlọ́wọ́.
Your life needs help,
Torí inú ayé yìí, èèyàn ìdájà yẹn jà.
but you cannot, because you cannot fight alone in this world.
Bíbélì sọ pé àwọn tá à ń bàjà kò ń ṣèyàn.
Bible says those whom we are fighting with are not normal And it's not a matter of just mere word.
Mo ní kò sì ń ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Ẹlòmíì wọn sọ pé ọ̀pọ̀lọpọ̀ àgbà lọ́gbẹ́ you have to láti tiraka ní kó ṣe gbogbo ẹ̀ ní tí ò sí ìrànlọ́wọ́ Ọlọ́run, pàbó ní jẹ́ o.
Some says you can do it by your strength, but without God's power, there's nothing you can do.
Èmi àgbà o nídìí gbogbo ẹgbẹ́ wọn, àdúrà tó ń gbà yẹn o ní gbogbo ẹ̀yẹn tó bá tẹrẹpamọ́ṣẹ́, ọ̀nà àlàáfẹ́. Ẹlòmíì tẹrẹpamọ́ṣẹ́, ó parí ẹ̀, kò ayé òjò rí jẹ.
There are a lot of people who are just hardworking, but nothing shows forth for them.
Mo ti rí ẹni tó yẹ pé ó kù, ó kọjọ́ 2, ó kọ̀ la, kò ń ṣe kìíní, kò jẹ́ pé Sátánì ó rí wọn fàṣẹ dànù ni.
I have seen so many people who have been doing hard working, but
Pé ó dẹ̀ kú díẹ̀ kí máa ń ṣe kìíní yẹn o.
but not yet just remains for them.
Ó dẹ̀ kú díẹ̀ kú àwọn máa yẹn o, àwọn ọmọ ilẹ̀ tí kìíní kan, Sátánì ó rè ń fàṣẹ.
That thing just was just misfortunate for them.
Ó wọ́n wọn dànù kó jẹ́ pé gbà tó kù
All their effort was just in vain.
eré kù díẹ̀ fún ayé wọn, Sátánì mú wọn lọ. Kò ṣe mú wọn lọ́gbà tó ń struggle yẹn.
Why didn't Satan catch them when they were still struggling?
Ìdí tó fi ní ìrànlọ́wọ́ Ọlọ́run nìyẹn.
That is why you need the help of the Lord.
Pé èrè tọ́lọ́run gbélé lọ́wọ́ kó lè jẹ́ ń bẹ̀.
So that you be able to achieve something.
Kí ni ẹ lè bá ọ dalẹ̀.
So that that thing will last longer.
Pé kí o kó lè yan fáńdá, kó lè gbádùn ẹ̀.
So that you be able to work.
Ìdí tó fi ní ìrànlọ́wọ́ Ọlọ́run nìyẹn.
That is why you need the word To be able to do it.
Láti lè rí ṣe. Láti lè rí ṣe.
To be able to do it.
Láti lè rí ṣe.
To be able to do it.
Láti lè rí ṣe.
To be able to do it.
Ibùn tá a bá ń tẹ ọ̀pọ̀lọpọ̀ wa bá ń point àwọn aláìgbàgbọ́ pé wọ́n lówó, wọn ṣe bẹ́ẹ̀ ni báyìí kò gbọ́ Ọlọ́run gbọ́ lówó. Jẹ́ kí aláìgbàgbọ́ yẹn kó sọ ní ọjọ́ kan, sọ pé Ọlọ́run kọ́ ló ń fòun ní kinní, ìṣubú ẹ̀ bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ nìyẹn.
If the unbeliever is even saying nothing is given them from God, once they confess it, that the end comes to them.
Jẹ́ kí aláìgbàgbọ́ yẹn sọ fún aláìgbàgbọ́ yẹn kó nawọ́ sókè pé Ọlọ́run kọ́ ló fún mi kinní, èmi mo ṣe fúnra mi.
Let that unbeliever just boast that it's not given to him by God.
Wà wá rí, wàá mọ̀ pé ibi tó bá parí ẹ̀.
Then you will know the end.
Ẹnìkan sọ ní Bíbélì rí.
Someone actually did that in Bible.
Ó wà lórí òkè owó gbogbo ẹ̀.
He was looking from upstairs.
Nebukadnessari ní jẹ́.
Nebuchadnezzar.
Kò kú mọ Ọlọ́run.
He didn't know God.
Kò mọ Ọlọ́run bí aláìgbàgbọ́ náà ni, kò mọ Ọlọ́run. Ṣùgbọ́n níjọ́ tí ò fi tí ò wọ Ọlọ́run tó fún kò wá wò ó.
And the day he didn't, he failed to recognize
Ìjọ́ tí ò sọ̀rọ̀ jáde, Ọlọ́run filẹ̀ o.
The day he didn't talk, God left him.
Ìjọ́ tí ò sọ nǹkan kan, Ọlọ́run wòran.
The day he didn't talk, God left him.
Ìjọ́ tó fohùn jáde látẹnu ara rẹ̀ pé ìjọba tóun dá fúnra ara
But the day he spoke it, that what the kingdom I created by myself.
ibi tóun kọ́ ewu bó ṣe lọ lálálá.
Look at how big my kingdom is.
Ọlọ́run ní pé lẹ́nìí wàá mẹ́ntẹ́ tó fún ọ.
God says today, then you will know the person that owns it.
Ìgbà tí Ọlọ́run rán ní tó finish course ẹ̀ tán, tí ọba ò mọ̀, ọba orílẹ̀ gbogbo èèyàn mọ̀ kó ọba ti kúrò lórílẹ̀‐èdè.
And when God was done with him, Some people don't even know that the king has still left the town.
Kò tí ìlú dẹ̀ ń lọ, ó dẹ̀ wà ní ugbó tí ń bá ẹranko jẹ.
And the city, He wandered about in being in the bush.
Ìjọ tó parí course ẹ̀ tó jáde tán, ó ní pé Ọlọ́run ní ń jọba láàrin àwọn ènìyàn.
When he was done, God was done with him. He knew that God was God.
Ayé rẹ ní ìdìrànlọ́wọ́.
Your God, he need helps from God.
Ayé ọmọ rẹ ní ìdìrànlọ́wọ́.
Your life of your children need helps from God.
Ẹ fi orúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Mo fẹ́ dìde.
I want to arise.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Mo fẹ́ dìde.
I want to arise from the power that is doing evil.
Lọ́wọ́ agbára tí ń gbá mi mọ́lẹ̀. Lọ́wọ́ ọwọ́ agbára tí ń gbá ayé mi mọ́lẹ̀.
For the power that is going against my life.
Olúwa, mo fẹ́ dìde.
I want to arise.
Fẹ́ kí iṣẹ́ mi dìde.
If I want my job to arise.
Ó ti sọ fún ọ pé dìde.
He knows I arise.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún ẹ pé dìde.
The word of God says arise.
Ẹ̀tọ́ rẹ ní arise and shine.
It's your right, arise.
Ẹ sọ fún Ọlọ́run.
Now tell the Lord.
Ọlọ́run sọ fún ẹ kó dìde o.
God has told you to arise.
Ó yá, bẹ̀rẹ̀ sí gbè fún agbára yẹn.
Now ask for the power.
Financially, begin to ask for that power. Bíkàtó yananamamo sontori ababa. Ẹ bí orúkọ Jésù, spiritually begin to ask for that power. Ẹ bí orúkọ Jésù. Olúwa, gbé mi dìde kíákíá.
Lord, arise, let me arise on time.
Ìkàtó yanamamo sontori agaba. Ìkàndó yamamamo sontori aba. Ẹ bí orúkọ Jésù. Mẹ̀tórí amakuṣẹ́ntẹ́lẹ́bọ̀. Ẹ bí orúkọ Jésù mi tó wà sẹ́. Oyá, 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 oyá. Ọlọ́run, gbé ayé àwọn èèyàn yìí dìde. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ wọn sẹ́. Ẹ sọ fún Ọlọ́run, arise for my help this morning. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord, you can do it. You can do it. You can't do it by yourself. You can't have it. You can't do it. Ask for the strength and the power of God. Ẹ bèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, ran ìrìn àjò mi lọ́wọ́ kó má bàa bọ́ sínú àṣetì. Olúwa, ran ọ̀nà mi lọ́wọ́ lọ́wọ́ ogun alẹ́nìká, lọ́wọ́ ogun adótiẹni, ogun tí olówó ò ní gbà, tó lówó ò ní gbà. Ayala bàbàbàbà masontori amara lembrendo ketelebo makotori amakushenteleba makotori amakata lembrendo jikele makantori ama. Dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo gbàdúrà fún ẹnìkan.
I pray for someone.
Gbogbo ogun tó máa mú èèyàn ṣe gángangan.
Everything that makes you go insane.
Tó máa tẹ́ fẹ́ pé ó fẹ́ tìyàn sínú àárò.
That wants to push you down to psychiatric Place.
Place. Lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́nu ayé.
May that problem comes to an end.
Gbogbo tó ń fọhùn, tó ń sọ̀rọ̀ sí ayé ẹni.
Everything that speaks to your life.
Lónìí, lórúkọ Jésù, ọwọ́ ogun yẹn kó dá dúró.
Amen.
Gbogbo ogun tó fẹ́ fi ẹ̀gàn ṣe ọ́ tàbí ìtìjú.
Everything that wants to put you in shame.
Gbogbo ogun, ọ̀pọ̀lọpọ̀ wọn á wọ ẹlòmíì afẹ́ fa ayé ẹni ṣe yẹ̀yẹ́ ìwọ kẹ́yìn.
Some people will look at somebody's life and they want to take jest of him.
Ọ̀tá fẹ́ wò kẹlòmíì tẹ́ láyé ẹ̀.
They will want
Gbogbo alágbára tí ń lépa ẹ, gbogbo ẹ̀mí yẹn, gbogbo agbára yẹn lórí ayé ẹ, lórí ayé ọmọ yẹn. Gbogbo ẹ tó ní pé ibẹ̀ yẹn ń dóde ọ̀ láyé.
Everyone that say that place is awaiting you.
Lórúkọ Jésù, gbogbo ẹ tó pé ibẹ̀ yẹn ń dóde ìran rẹ.
Everything that say that thing is awaiting your generation.
Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Amen.
Agbára yẹn di asán.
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 Amen.
Ìmọ̀ yẹn dòfo.
Amen.
Ìmọ̀ yẹn dòfo.
Amen.
Olúwa, sọ agbára yẹn di asán.
Amen.
Ẹ bí orúkọ Jésù, gbogbo ènìyàn.
In the name of Jesus.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ lára mi.
Let me see your hands in my life.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí iṣẹ́ mi.
Let me see your hands over my business.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí ọ̀nà mi.
Let me see your hands over my journey.
Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń fara hàn.
Every strange hand showing forth in my life.
Ọwọ́ ọ̀tá ló ń dènà tí ò jẹ́ kó rálàáfíà.
Every hand of enemy in my life.
Ọwọ́ ọ̀tá ni ò fẹ́ kó yẹ kí ìyanu ṣẹlẹ̀.
Every hand of enemy in my life.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ.
Every hand that doesn't want me to see your That doesn't want me to see your glory.
Ọwọ́ jẹ́ kí n rí ọwọ́ ògo rẹ. Gbogbo ọwọ́ kọ́wọ́ lórí ayé mi.
Every strange hand over my life.
Gbogbo ọwọ́ kọ́wọ́ lórí iṣẹ́ mi.
Every strange hand over my business.
Gbogbo ọwọ́ kọ́wọ́ lórí ilé mi.
Every strange hand over my household.
Ìkàyà dáadáa wa. Ó yá, mú ọwọ́ náà kúrò.
Father, take such hands away.
Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń fare sẹ́yìn. Gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń dènà ògo. Every evil hand, every negative hand, every evil hand. Ìkàdóyà nana masonto.
Olúwa mú kúrò.
Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Èmi ò mọ̀ pé orúkọ ni.
I don't know if it is just a name, but I heard it.
Ṣùgbọ́n mo gbọ́. Àdùbí.
Adubi
I don't know whether it's a name. I don't know.
is the name anyway.
Orúkọ ni. Mo ṣe ń gbàdúrà yẹn, mo kàn gbọ́ ohun yẹn.
I heard that voice as I was
Mi tó ń jẹ́ mi rẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ rí, I don't know. I hear something similar like that before, but mi mọ̀. Lórúkọ Jésù, ohun tó bá jẹ́ nínú ayé ẹ̀, kọ́lọ́run kó fọwọ́ kàn án.
Amen.
Ohun tó bá jẹ́ ní ọ̀nà rẹ, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fọwọ́ kàn án.
Amen.
Jésù kó fi ìyanu hàn.
Amen.
Jésù kó fún ọ lórí ọ̀fẹ́.
Amen.
Gbogbo ọwọ́ ogun kó parẹ́.
Amen.
Gbogbo ọwọ́ ìjà kó parẹ́.
Amen.
Nínú ayé yín lónìí, gbogbo ọwọ́ ogun kó parẹ́.
Amen.
Nínú ayé ọmọ lónìí, gbogbo ọwọ́ ìjà kó parẹ́.
Amen.
Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀.
Every hand that doesn't want your miracle to happen.
Gbogbo ọwọ́ abá ayé ẹni kan lẹ̀.
Every hand that wants to destroy my life.
Gbogbo ọwọ́ abá ayé ẹni rìnrìn àjò tó lòdì.
Every hand that work with my life.
Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ògo jáde.
Every strange hand that doesn't want my glory to come forth.
Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ.
Every hand that doesn't want the glory of God to come forth in my life.
Gbogbo ọwọ́ kọ́wọ́ níbi tó bá dó sí lórí ayé yín lónìí.
Wherever it stands today.
Ọwọ́ amúnisìn.
The hand that wants to make me a slave.
Ọwọ́ amú ayé ẹni ṣẹrú.
The hand that wants to make my life a slave.
Ọwọ́ amú ayé ẹni ṣàṣedànù.
Every hand that wants to make my life a slave.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọwọ́ náà kó jáde.
Hand be cut off.
Nínú ayé yín kó jáde.
Amen.
Lórí iṣẹ́ kó jáde.
Over your business, cut off.
Lórí ọ̀nà yín kó jáde.
Over your journey, cut off.
Lórí ìrìnàjò yín kó jáde.
Over your business, cut off.
Ọwọ́ adáni ayé ẹni dúró.
Every power that wants me to make your life Success.
Ọwọ́ Sátánì kó jáde. Lórúkọ Jésù, kó jáde.
Amen.
Látọ̀ lọ lórúkọ kó jáde.
From today, cut off.
Dúà dúà lórúkọ ẹ orúkọ Jésù.
Call upon the name of God, Lord, give me my freedom.
Olúwa, fún mi ní òmìnira mi. Olúwa, fún mi ní òmìnira. Ẹnìkan gbà.
Lord, give me freedom.
Olúwa, fún mi ní òmìnira mi.
Lord, give me freedom.
Olúwa, fún mi ní òmìnira mi.
Lord, give me freedom.
Tó bá mówó tó ń ná owó ṣe bó ṣe fẹ́.
When you spend money anyhow and you buy whatever you want, it's because you have freedom.
Tó ra nǹkan tó wù ọ́. O ní òmìnira nìyẹn o. Tó débẹ̀ pé ọmọ mọ́mì, ọmọ mi ẹ̀ ń jáde, ọmọ ń pọ́n jẹ, ọ̀yà ṣe bí òun ò rí nìṣòwájú, hallelujah.
Amen.
Tàbí ọkọ tíyàwó ń pọ́n pé dàlí kínní yẹn, ẹnìṣó ẹ ṣáà ẹrìn ńlẹ̀, ẹrìn ńlẹ̀, hallelujah.
Amen.
Kò sí òmìnira nìyẹn.
It's because you don't have freedom.
Ẹ kọ́ point ẹ ṣe so like yẹn, ok, máa ra fún ẹ, it's okay, ẹ kíkan rà nù ara wọn, hallelujah.
Amen.
Òmìnira láti ná owó.
It's the freedom to spend money.
Ẹ bí kéèyàn fọwọ́ rí orí, òmìnira láti bímọ.
The freedom to have children.
Ẹ o tẹ́lómi sunkún sí àwọn mi kan yé lẹ́ni.
Some people are even rejecting what some people are crying for.
Òmìnira nìyẹn.
That is freedom.
Òmìnira ni.
That is freedom.
Ohun tó àṣeyọrí ẹlẹ́nu ẹ̀kọ́, àṣeyọrí, òmìnira ni.
Success over your business.
Olúwa, fún mi ní òmìnira mi.
Lord, give me that freedom.
Gbogbo agbára tí ń dè.
Every power hiding me.
Gbogbo agbára tí ń di lọ́wọ́.
Every power hiding me.
Gbogbo agbára tí ń dènà.
Every power hiding me.
Gbogbo agbára tí ń fà sẹ́yìn.
Every power that is dragging it.
Gbogbo agbára ẹ̀ṣẹ̀.
Every power of
Mo ní tí ogun bá ṣẹ́,
when problems are conquered,
ọ̀nà á là.
doors will be opened.
Tí ogun bá ṣẹ́, wọ́n á fún ẹ́ kíní yẹn.
When problems are conquered, they will give you that thing.
Tí ogun tó bá ti gbé gbèsè gidi tógun ti ṣẹ́,
When you have taken the right step and the problem is overcome,
ọ̀nà á là, wọ́n á fún ẹ o.
Doors will open.
Wà á rọ́kọ o.
You will see husband.
Ẹ pé kò sọ ọkọ wà o.
Their husbands.
Hallelujah.
Amen.
Mo ní ọkọ wà.
Their husbands.
Mo ní ọkọ wà.
Their husbands.
Ọkọ pẹpẹ ayádẹwà náà.
And they are good wives.
Ẹnì ẹlòmíì wà tì.
Some people are looking for it every time.
Gbà mí Ìgbà mi èèyàn lè rí ọwọ́ ogun, àkọsílẹ̀ ogun.
Sometimes you can see the handwriting of evil.
Gbàtò mo lè sọ dáadáa pé eléyìí ń ṣe pé ọ̀rọ̀ lásán.
I can tell you very well.
Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ a máa ń sọ pé ńgbà míì pé tú pé a máa ń pé torí pé àwa Áfíríkà, pé gbogbo nǹkan ogun, èmi náà máa ń rò ó.
Sometimes I do think maybe because
Èmi náà máa ń rò pé ṣe pé ọ̀rọ̀ ogun. I sometimes I look at it, but that never deny pé kò sógun yẹn.
But that doesn't mean that there's no that problem doesn't exist.
Èmi náà máa ń rò, I think about it.
It exists.
But kò ó wà o.
But the problem exists.
Torí mo ti rí mo ti wo ayé àwọn èèyàn dáadáa rí.
Because I have seen it. I have seen it in people's life.
And mo ti wo pé ah, eléyìí kò ń ṣe pé lásán.
I have seen it.
Ẹgbẹ́ eléyìí pé kò fi ọgbọ́n orí sọ fọgbọ́n orí sí.
I have seen it several times.
Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tó ṣe títí títí pé mi gan wọ̀ pé ah, nǹkan míì délé eléyìí.
I have seen it several times.
Pé ah, èmi gan wọ̀ pé ah, eléyìí kọjá bẹ́ẹ̀.
I have seen it several times.
Eléyìí kọjá, eléyìí kọjá, be careful.
And this is beyond my expectation.
Àní ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ìwọ ọwọ́ ìparẹ́nu ayé mi.
You this hand be cut off in my life.
Ìwọ ọwọ́ ìparẹ́nu ayé mi.
You this stranger be cut off.
Ìwọ ọwọ́ ìparẹ́ lórí iṣẹ́ Ìwọ ọwọ́ rẹ̀, gbogbo agbá májẹ̀mú òkùnkùn lórí mi.
You this stranger be cut off over my business. Every covenant of evil upon my life.
Gbogbo májẹ̀mú òkùnkùn lórí iṣẹ́ mi.
Every covenant of evil upon my life.
Gbogbo májẹ̀mú òkùnkùn nínú ayé àwọn ọmọ mi.
Every covenant of evil upon my Be cut off.
Ó yá, bẹ̀rẹ̀ sí di asán. Ẹ̀jẹ̀ Jésù sọ di asán.
Blood of Jesus, wipe it out.
Agbára ẹ̀jẹ̀ Jésù sọ di asán.
Blood of Jesus, wipe it out.
Agbára ẹ̀jẹ̀ Jésù sọ di asán.
Blood of Jesus, wipe it out.
Orúkọ Olúwa tẹ̀ mọ́lẹ̀.
Name of Jesus, wipe it out.
Ní kàtàkà mo borí lónìí. Ó yá, bẹ̀rẹ̀ sí gbàdúrà. Agbára ẹ̀jẹ̀ Jésù sọ di asán. Gbogbo ọ̀rọ̀ ènìyàn lórí mi ètò lòdì sẹ́, gbogbo ọ̀rọ̀ ta lórí mi ètò lòdì sẹ́, gbogbo ọwọ́ kà lórí mi ètò lòdì sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó dìde nínú ayé mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ di asán. Ó yẹ ọmọlá ló gbàdúrà. Orúkọ Jésù. Indoyana mama indoriababo sontoriaba. Ẹ̀jẹ̀ Jésù. Indoyana mama sontoriaba ingadoriama kusendelebo ingalobabu sondoriaba ingadoriama kushandoriaba limbrendo sinketelebo. Ó yá, sọ di asán lórí ọmọ mi, sọ di asán lórí ayé mi, sọ di asán ìkótóliama lórí iṣẹ́ mi, sọ di asán. Gbogbo ọwọ́ ogun, sọ di asán. Gbogbo májẹ̀mú òkùnkùn, sọ di asán. Ìkàbàbàbà sọ̀ntòyàbà. Ẹ̀bí òde Ọlọ́run kọ́lọ́run kó gbọ́ ọ̀rọ̀ ẹrù. Ó ní kí Ọlọ́run kó gbé ọ̀rọ̀ rẹ rò. Ìkàdórí ananana kó sọ̀ntòyàbà. Oyè, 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 ọjọ́ pé lónìí, ọjọ́ pé mọ́ ogun yẹn, ọjọ́ pé mọ́ ìdààmú yẹn, ọjọ́ pé mọ́ ní kàtóyàbà ní orúkọ Jésù. Olúwa sọ di asán. Olúwa sọ di asán gbogbo ìṣe òkùnkùn lórí mi, gbogbo tí ayé rì mọ́lẹ̀, gbogbo tí ayé gbé sínú igi tó gbé sínú afẹ́fẹ́ ìtàn níṣẹ́ lórí mi sẹ́ ìkòdà yàrá bẹ́ńtò tẹ̀lé gbogbo ọwọ́ ta àwọn ńlá ló gbàdúrà. Olúwa sọ di asán. I take authority over it. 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 Olúwa sọ di asán gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo tó jẹ́ kí èèyàn ṣe ohun tó yẹ kó ṣe lásìkò, gbogbo tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ ayé ẹni lọ́wọ́lọ́wọ́, ẹ bí orúkọ Jésù, sọ di asán. Makadokata lẹ́ńtẹ̀kẹ̀rìbàkàtà lẹ́ńbùrọ̀dọ̀kọ̀tọ̀kàtà lẹ́ńbùrẹ́ndọ̀ ṣìkẹ́tẹ̀lẹ́bọ̀. Agbá tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, Olúwa sọ di asán. I take authority. I take authority. I take authority in the name of Jesus. Begin to declare gbogbo ọ̀rọ̀ ẹ̀ka èèyàn lórí rẹ lónìí, ọ̀run sọ di asán in the name of Jesus. Gbogbo májẹ̀mú àjáyé ẹni lónìí ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú abaṣẹ́ ẹni jẹ́, Olúwa sọ di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ a lè sọ pé ẹ jẹ́ kí mo gbàdúrà lánàá, mo gbàdúrà lénìí.
Some will say, "I pray yesterday, I still pray today."
Èèyàn máa gbà títí ni.
You have to just continue with it.
Ìjẹ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé èṣù kì í kú o.
I know you must know that devil never dies.
Tó bá sọ pé èṣù kú, kú kú o.
If you say devil dies, they lie.
Èṣù kì í kú.
Devil don't die.
Èèyàn gángan, èèyàn lè kú nú ara.
Someone may die in the body,
Ṣùgbọ́n ẹ̀mí ẹni yẹn wà títí láì.
but that person's life exists forever, or spirit rather.
The spirit, yeah, that spirit, ẹ̀mí ẹ̀.
Ẹ̀mí tó fi mí ó wà.
What is used to breathe.
Ó kọ̀ lè kúnú ara, ó lè kú ònú ara.
It may die physically,
Ní fún, but spirit ẹ̀ ó wà.
But the spirit is still alive.
But rántí pé ẹ̀mí Sátánì tó ń sọ yẹn, ẹ̀mí lòun.
But remember that that devil you are talking about is a spirit.
So òun náà bó ṣe láti gbogbo ìgbà yìí, á máa Ọlọ́run láti wà lára rẹ ni.
So you have to put on the armor of God every time.
Àní àrà armor Ọlọ́run, àdúrà wà ń bẹ̀.
And among the armors of God, prayer is one of it.
Òun ló, àdúrà yẹn ló activate everything.
The prayer is the activator.
Idà Ọlọ́run ní bàtà ní helmet ní the shield, àdúrà yẹn ló activate gbogbo ẹ̀.
Prayer activates all everything that makes God to work.
O lè má rò pé, ah, mo gbàdúrà, mo tún gbà ó láti gbà á.
You have to just continue to pray.
Ìgbà táwọn Jésù àti Jésù lé ẹ̀mí yẹn jáde, ó sọ pé, "Ok, níbo ló fẹ́ ká lọ ni?"
Jesus sent out that spirit and they asked that, "Where do you want us to go?"
Jésù sọ pé, wọ́n sọ pé o ò lè pa wá before our time. Wọ́n sọ fún Jésù bẹ́ẹ̀.
And they told Jesus that you cannot kill us before our time.
Ó ní Ó ní pé ó ní ó rántí pé we have a time, there is a time. Wọ́n mọ̀, èyí Sátánì mọ̀ pé àkókò wa.
Devil know there is time.
So Jésù lé wọn jáde ni.
Jesus sent them out.
Ṣèbí Jésù náà ló sọ pé ó ní tí ẹ̀mí èṣù bá jáde níbì kan,
Is this Jesus that says when the evil spirit leaves somebody,
tí ó ní pé yóò lọ, yóò ṣeré lọ, yóò lọ, á wá padà wá.
He knows that will still come back.
Ibi táwọn èèyàn mi ti ṣe mistake, tí ìyanu kan bá ti ṣẹlẹ̀, wọ́n ti máa jókòó wá fò dáadáa.
That is when people make mistake that when one miracle happen, they keep quiet.
Bá ti Ọlọ́run bá ti lànà kékeré kan, kò sádùúrà mọ́, kò sí nǹkan kan,
When God just opens small door like this, happy and say no prayer, no church again.
kò sí ṣọ́ọ̀ṣì mọ́, kò sí nǹkan kan mọ́. Ọlọ́run ti ṣe fún wọn báyìí ní ká máa ṣe tiwa lókù.
The only thing left for us is just That is when you have to learn to pray.
Ìgbà yẹn gan ló yẹ kó gbàdúrà. Ayé ò rí ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
People don't see you before.
Ìgbà yẹn gan ló yẹ kó mú àdúrà.
This time people see you.
Kò ní gbà ọ̀pọ̀lọpọ̀ gbà tó ń dá tí ìṣòro wà ló ń gbàdúrà. Gbà tí gbogbo bá dé wá rí la, ìgbà yẹn gan ló gbàdúrà, wọn rí ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Some people don't see you before. It is now that things are getting well that you have to pray.
Ìgbà tó wọn rí ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló máa lọ jókòó tó máa relax.
That is when you have to know that you have to pray.
Bíbélì sọ pé àwa wá wá wò bóyá ibẹ̀ yẹn empty.
Devil will now come and see if that place is empty.
Pé jẹ́ kí n lọ wo léwu tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wà yẹn bí wọ́n ti léwu jáde yẹn.
Let me search for it Where I've been sent, where I was sent out, so that I will see whether it's empty.
Kóun lọ wò bóyá empty. Ohun tó bá empty sẹ́,
If it is empty,
àwa kò tẹ̀ wá ní wá nìkan mọ́ o.
he will not just come Not only
Ògbóṣò nìkan mọ́. Àwa lọ pe ara ẹ̀ wá. Àwọn tó pọ̀ wá.
He will now call different set of people.
Wọ́n ní ìgbẹ̀yìn ayé ẹni yẹn.
That is when they will see the end of the people.
Àwa burú jù bẹ́ẹ̀ lọ.
It will now be worse than even the what is.
And I can say that because I can testify a little bit that it is true. Because at one point in time, I served the Lord and I realized that certain things that are habit that want to come again in my life, and I see that, oh, it's true. Ọ̀rọ̀ Bíbélì yẹn jẹ́ òótọ́ o.
I see sometimes that that word is very true.
Okay, that if you allow him and you are not fervent for the Lord, it add more things to you. You just find yourself doing things that you are not doing before. Wàá rí wàá máa ṣe nǹkan tó pọ̀ ṣe tẹ́tẹ́lẹ̀. O mọtí tẹ́lẹ̀, o fẹ́ máa gbọ́ tí sẹ́nu. Hallelujah.
Amen.
O fa sìgá, o fẹ́ máa ṣa sìgá. Hallelujah. O ṣe tẹ́lẹ̀ o. Torí pé you allow the place to empty.
When you allow your heart to be empty, then devil will come in.
So máa ń rò pé ìdí tó why am I saying this to you like that? O gbàdúrà lẹ́nu, o gbà, wàá gbà títí tí ni.
You have to pray till when you succeed.
Ìgbà tí ò ní gbàdúrà mọ́, ìgbà tí èèyàn bá dé ọ̀run ni o.
When you won't pray again is when you get to heaven.
Torí ìdí tó fi ní gbàdúrà lọ́run mọ́. Torí ẹni tó fẹ́ gbàdúrà síwájú ẹ̀ ló wà báyìí.
Where you Because the person you are praying unto is before you.
So kò ní dàdúrà mọ́.
He doesn't need your prayer.
So ní dà torí ẹni tó wà ó tu ẹjọ́ ń gbé ni ìwà tọ́lọ́run jọ dúró dẹ̀ ti ẹjọ́ ti mú yàrá papọ̀.
No special request is request from you again.
So tó bá ní kò sí nǹkan tó wà, kò sí nǹkan tó fẹ́ béèrè, ó wà ń bẹ̀ láti sọ fún ẹ, kò sí àdúrà mọ́ lọ́run.
He is there with you.
Hallelujah.
Amen.
Àní ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa, jẹ́ kí àdúrà mi gbà.
Let my prayer be answered.
Olúwa, fún mi ní ìṣẹ́gun.
God, give me victory.
Olúwa, fún mi ní ìṣẹ́gun.
Lord, give me victory.
Àdúrà mi jó gbà.
Let my prayer be answered.
Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Lord, answer me.
Bá mi rò ó.
Lord, think of it for me.
Olúwa, gba ọ̀rọ̀ mi rò.
Lord, think of it for me.
Olúwa, gba ọ̀rọ̀ mi rò.
Think of it for me.
Àní ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Pé kí Ọlọ́run kó gbọ́ ọ̀rọ̀ yín rò.
That Jesus is.
Ìwọ tó ń dààmú lórí ọmọ yẹn, sọ fún Jésù, mi ò fẹ́ dààmú mọ́.
If you are wondering tell you I don't want to suffer again.
Bá mi rò ó.
Take it over for me.
Ìwọ tó ń wáwé ìgbélu yẹn, sọ fún Jésù, mo ti pẹ́ lẹ́nu ẹ̀.
You are looking for green card. Lord, I'm
Ah, mo ti wá látijọ́ yìí o.
I've been looking for it.
Ìwọ tó ń wá ọmọ yẹn.
You are looking for a child.
Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Lord, answer me.
Ẹ pé Jésù.
Call upon the name of Answer me.
Gbọ̀rọ̀ mi rò sẹ́. Mo fẹ́ dìde.
I want to arise.
Mo fẹ́ kí ìdìde mi rọrùn.
I want to arise.
Mo fẹ́ débẹ̀.
I want to get there.
Èmi náà fẹ́ ṣe àṣeyọrí.
I want to be successful in life.
Fẹ́ kó fún mi ní ìfọ̀kànbalẹ̀.
Give me victory.
Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà sẹ́.
Call upon the name of the Lord. Wherever you are.
Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Lord, Tell God.
Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù.
Tell God.
Olúwa, gba ọ̀rọ̀ mi rò. Kí ìyanu mi ṣẹlẹ̀.
So that my miracle will happen.
Olúwa, gbọ́ ọ̀rọ̀ mi rò.
Lord, attend to me.
Kí ògo mi fara.
So that my glory will come forth.
Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Lord, attend to me.
Kí ìyanu mi dé.
So that miracle will happen.
Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Lord, attend to me.
Kí ọwọ́ Ọlọ́run kó kàn mí.
So that the hand of God will touch me.
Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Lord, attend to me.
Ìkàkàkàkàyàrá. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù ìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá ó, jẹ́ kádúrà mi gbà. Olúwa alágbára o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù ìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà wa gbà. Alágbára o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù ìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, sọ fún Jésù, jẹ́ kádúrà mi gbà. Olúwa alágbára ò, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, kádúrà rẹ gbà lórí ọmọ gbogbo. Olúwa kó gbọ́ àdúrà yín láàárọ̀ yìí sẹ́. Ọba tí ń gbọ́ àdúrà kó gbọ́ tiẹ̀ láyé. Ọba tí ń gbọ́ àdúrà kó dá ọ lóhùn. Ọba tí ń gbọ́ àdúrà kó ṣe ìyanu. Ọba tí ń gbọ́ àdúrà kó lànà fún ọsẹ́. Ọ̀nà àbáyọ síbi ìṣerere. Ọ̀nà àbáyọ síbi ògo. Ọ̀nà àbáyọ síbi ìbùkún sẹ́. Lórúkọ Jésù, lórí ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, lórí ọ̀nà ayé àwọn èèyàn iṣẹ́. Ojú ò gbúdọ̀ tì yín láyé, ayé ò gbúdọ̀ yọ̀ yín. Ẹ gbúdọ̀ sọkún, ògo yín kó farahàn. Óyá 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 óyá, jẹ́ kádúrà mi gbà. Olúwa o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù ìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá ó, jẹ́ kádúrà mi gbà. Olúwa, àdúrà mi ò, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí. Jẹ́ kádúrà mi gbà. Olúwa ó, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù pọ́n wà lójú bàbá mi. Jẹ́ kádúrà wá gbà. Olúwa, kò ní má jẹ́ kí èṣù o. Óyá óyá yọ kó fi àjàyè wà láwùjọ o. Jẹ́ kádúrà mi gbà. Àdúrà rẹ lórúkọ Jésù. Jẹ́ wá yẹ kí èṣù yá jẹ mí bàbá mi o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù ìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà.
Ó yá, sọ fún Ọlọ́run tó sọ.
Now tell God
Ẹ sọ kí ni àdúrà rẹ sẹ́.
what is your request before Him.
Ẹ rántí pé ó sọ pé ẹ ké pè mí, èmi á dáhùn.
He said, "Call upon me and I will answer.
Òun fún wọn lágbára yẹn.
And I will show you that mighty thing."
Bẹ́ẹ̀ kó béèrè lọ́wọ́ Ọlọ́run.
I want you to ask from God.
Kí ni àdúrà rẹ?
What is your prayer?
Níbi àdúrà ò gbúdọ̀ dààmú.
Before in prayer, you must not be wondering about.
Tí ẹ bá ti ń dààmú nínú àdúrà, kò ń ṣe ìfẹ́ Ọlọ́run.
When you are wondering about in prayer, then it's not the will of God.
Tó gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀.
That you fast, that you fast.
Tó gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀. Èmi àtẹnìkan sọ̀rọ̀ pé àwọn ò tẹ gbúdọ̀ gbàwẹ̀ mọ́ báyìí, òun ò gbúdọ̀ try ẹ̀.
He said he must not even try to fast again.
Ó ní kí ah ó ní tó bá ó ní báyìí tó ń bá ti ń gbà kíní yẹn bá tínú yẹn bá gbé òun báyìí.
He said whenever he's at it again, ulcer,
Nǹkan ti ṣẹlẹ̀ sí ni.
That means something has happened to him.
Ó ti gbàdúrà, nǹkan ti ṣẹlẹ̀.
He has prayed and
Mi sọ pé àwẹ̀ ò dá, máa gba àwẹ̀ gbàgbọ́dọ̀ máa gbàwẹ̀ láìpẹ́.
not saying fasting is not good. You are going to.
Mi sọ pé àwẹ̀ ò dá.
I'm not saying fasting is not good.
Gbọ́n níbi àdúrà ò gbúdọ̀ jìyà.
But you must not be suffering while praying.
Níbi àdúrà ò gbúdọ̀ máa sunkún bẹ́ẹ̀.
In prayer, you must not be crying.
Àdúrà ò gbúdọ̀ ṣèbí bá Ọlọ́run sọ̀rọ̀ ni.
Just to talk with God.
Báwo Ọlọ́run sọ wá tó wá jẹ́ bí ìnira fún
Why is God talking to God now a problem for you?
Kí báwo ló jẹ́ ọgbó gbalagbà tó múlé.
Every strange man
Gbogbo alágbà tí ń fìyà jẹ ọ́.
that make it difficult for you.
Lórúkọ Jésù, agbára yẹn kó di asán.
Amen.
Ọlọ́run ní ká ké pè.
God said we should call upon him.
Ó ní ẹ béèrè.
He said, ask.
Ká tó bí wa ló ti sọ̀rọ̀ yẹn sílẹ̀.
Before you were born, he has said it again.
So ohun tó sọ là ń tẹ̀lé.
And we are following what he says.
Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá.
Call upon the name of the Lord wherever you are.
Ọlọ́run, àdúrà mi rèé.
Lord, this is my prayer.
Bá mi gbọ̀rọ̀ mi rò sẹ́.
Attend to me.
Mo fẹ́ ríṣẹ́ yẹn o.
I want to see that job.
Ìwọ ló ní kí n béèrè, mo béèrè.
Say I should ask, I'm asking now.
Mo fẹ́ bí ọmọ yẹn o.
I want to have that child.
Ìwọ ló ní kí n béèrè, mo béèrè.
You are the one that said I should ask.
Mo fẹ́ kọ́ fún mi ìwé gbẹ́lu mi o.
I want them to give them that You are the one that said I should ask.
Ìwọ ló ní kí n béèrè, mo béèrè. Èmi náà fẹ́ rówó ná.
I want to see the money.
Mo fẹ́ rí ọwọ́ yọ.
I want to be able to see money.
Mo fẹ́ ìwòsàn mi.
I want healing.
Ìwọ ló ní kí n béèrè, mo béèrè.
You are say I should ask.
Àdúrà mi gbà.
This is my prayer.
Àdúrà mi gbà.
My answer My prayer be Can you tell God?
Àdúrà mi gbà. Ó yá, bẹ̀rẹ̀ sí gbà. Ikotori amama sontori amaboko parusandeleboko perusekelebo. Lambrendo kaperusenteleboko sandora bakayaba. Lemprendo shiketeleboko pireketeleboko sendelebo. Lemprendo ketelebo kampireketelebo sontolebo katelebo. Lemprendo kapirukisentori abako shantelebo. Nínú ayé àwọn èèyàn, ó yá, bẹ̀ sí dà. Olúwa fẹ́ wá gbára. Begin to do it, oh God, in the name of Jesus. Olúwa bẹ̀ sí ṣe lórúkọ Jésù. Ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà lórí iṣẹ́ yẹn kó là, lórí ọmọ yẹn ọ̀nà kó là lórúkọ Jésù, lórí ìdáwọ́lé yẹn lórúkọ Jésù, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là lórúkọ Jésù. Gbogbo ìdádúró ẹ̀ parẹ́. Ìkàdórí ananama kùsẹ̀ntórí àmàmọ́ sọ́tò lẹ́mprẹ́ndé kó lọ bẹ̀ sí fi àyè gbà. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run ẹ̀ bẹ̀ sí ṣẹ́ lórí ìbéèrè yẹn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run ẹ̀ bẹ̀ sí ṣẹ́ lórí ìbéèrè yẹn. Ẹ lọ bẹ̀rẹ̀ sí la ọ̀nà yẹn. Ẹ jẹ́ kí ìyanu yẹn fún àwọn yẹn lẹ́nu ọpẹ́. Ẹ fún wọn lẹ́nu ọpẹ́, ẹ fún wọn lẹ́nu ẹ̀yẹn ní orúkọ Jésù. Mo ní kó rí bẹ́ẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ tó bá wò kó o ti ṣe àpéyà,
If you are here to share the prayer, I want you to do it now.
mo fẹ́ kó share ẹ̀ báyìí. O lè send us a message.
You can do it as a message.
O lè má fi sórí page yẹn.
You might not put it in your page.
Mo pé page yín ó wà very important.
Now your page is very important,
It's okay, but o lè send us a message.
but you can send it as a message.
Hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Mo lérò pé ní ìgbàgbọ́ lórí ohun tẹ́ sọ yẹn.
I believe you have faith in what you have said.
Wúra rẹ ní ipò tuntun láti sísìn lọ.
Show see yourself as someone new from this time around.
Mo fẹ́ kó wúra rẹ ní ipò tuntun láti sísìn Oh, thank you, my daddy.
I want to see yourself as a new person.
Mo fẹ́ kó wúra rẹ ní ipò tuntun láti sísìn
I want to see yourself as a different person from now on.
Wúra rẹ, ohun tó o ti ṣe tẹ́lẹ̀, bẹ̀ sí wúra rẹ pé ò ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Whatever you have not done it, you have not done before, see yourself doing it now.
Oh, thank you, my father. Mo fẹ́ kó bẹ̀ sí wúra rẹ ní ipò tuntun
I want to see yourself in a new position now.
ju bó ṣe wá sínú àdúrà yìí lọ.
More than the way you have even come.
Ìwọ tó fẹ́ rìnrìn àjò tẹ́ pé àìrìnrìn àjò yẹn dá ẹ dúró, wúra rẹ pé ò bẹ̀ sí rìnrìn àjò yẹn.
If you have gone to travel before and you are not before, just see yourself traveling now.
Ìwọ tó wọ ọmọ tó yẹ pé òun gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ, wúra ẹ pé ó gbọ́ ọmọ yẹn dání.
If you see yourself carrying child, see yourself carrying it now.
Mo ní kó wúra rẹ, ọ̀run kó bẹ̀rẹ̀ sí yẹ fọ́tò bẹ́ẹ̀ bó ṣe wúra yẹn.
May heaven start photographing you as you are doing it.
Wúra rẹ pé business yẹn dàgbà, àwọn yẹn wọlé wá.
See yourself that that business is growing right now.
Bẹ̀rẹ̀ sí wúra rẹ, bẹ̀rẹ̀ sí wúra rẹ, bẹ̀rẹ̀ sí wúra rẹ, bẹ̀rẹ̀ sí wúra rẹ.
Start seeing yourself, start seeing yourself, start seeing yourself.
Mo bẹ̀rẹ̀ sí wúra rẹ, bẹ̀rẹ̀ sí wúra rẹ.
Start seeing yourself, start seeing yourself, start seeing yourself.
Mo ní wúra rẹ, wúra rẹ, wúra rẹ, wúra rẹ, wúra rẹ.
Start seeing yourself. Start seeing yourself.
Wo àwọn ọmọ yẹn bọ́ wo bọ́ ṣe ń ṣeré.
See your children.
Bẹ̀rẹ̀ sí wúra rẹ, bẹ̀rẹ̀ sí wúra bẹ̀rẹ̀ sí wò kó bẹ̀rẹ̀ sí bẹ̀ bó ṣe sọ yẹn o.
Start seeing yourself now. Start seeing yourself As you are saying, so shall it be.
Bó ṣe bẹ́ẹ̀, bó ṣe ń wo yẹn kó máa rí bẹ́ẹ̀. Ní orúkọ bó ṣe ń wúra rẹ pé ipò yẹn bẹ̀ sí wo family yẹn pé aláyọ̀ family ní.
As you are seeing yourself in that new position, as you are seeing yourself as a new family, new happy family, so shall it be.
Ìkọ̀ǹdáyàrá máa mú sùn tó yà máa kúta ní máa kú ṣáńdà lembrendo kìtẹ́lẹ̀ máa wúṣà mo ní kó wúra rẹ bẹ́ẹ̀.
See yourself now.
Nítorí a máa mú ṣàǹtẹ̀lẹ̀ bó kọ́ páyà bá. Jésù sọ̀rọ̀ kan. Ó ní kí àwọn èèyàn lè mọ̀ pé ìwọ Ọlọ́run ló rán mi.
Jesus says, so that you know that I'm being sent by you, God.
Ó sì ìyanu yẹn sì ṣẹlẹ̀.
And that miracle happened.
Jésù ó wá tún wá rán àwa pé ká lọ.
That Jesus now sent us that we should go.
Ìwọ Jésù, kí àwọn èèyàn náà lè mọ ohun tó sọ́jọ́ yẹn.
You, Jesus, so that what you say will become to reality.
Pé káwọn èèyàn lè mọ̀ pé wọn náà wà níbí.
So that they will know that you are here.
Gbogbo ohun táwọn èèyàn yìí wò yìí, lórúkọ Jésù, kò di mímọ̀.
Everything they have looked upon to. Amen. May them be made known.
Gbogbo bó ṣe rí ara ẹ, lórúkọ Jésù, kò di mímọ̀.
As you see yourself, may it be so.
Ìyanu yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀.
May that miracle happen.
Ìyanu yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀.
May that miracle happen.
Ìyanu yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀.
May that miracle happen.
Ìyanu yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀.
May that miracle happen.
Ní orúkọ ìran yẹn kó bẹ̀ sí ṣẹ.
May that dream come to reality.
Ìran yẹn kó bẹ̀ sí ṣẹ.
May that dream come to fulfillment.
Ìran yẹn kó bẹ̀ sí ṣẹ.
May that dream come to fulfillment.
Ìran yẹn kó bẹ̀ sí ṣẹ.
May that your dream come to fulfillment.
Ìran yẹn kó bẹ̀ sí ṣẹ.
May that your dream come to reality.
Ìwọ alágbára tó ń dádúró ẹ kúrò lójú ọ̀nà.
Every powerful man disturbing it, leave the road.
Ìwọ alágbára tí ń dènà rẹ parẹ́.
Leave the road in Jesus' name.
Látọ̀lọ́ lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀.
As from now, may it be so.
Mo pa ní àṣẹ kó rí bẹ́ẹ̀.
I decree it so.
Ìwọ tó jẹ́ ìbejì tó wà ní àdúrà yìí, lórúkọ tí ọwọ́ Ọlọ́run kó kàn yín.
Every born that born as twins, May the hand of the Lord touch you.
Ìyanu tẹ́ ẹ ti retí kó ṣẹlẹ̀.
May that miracle come to you.
Ọwọ́ agbára kó kàn yín.
May the hand of the Lord come to you.
Ẹ̀yà ẹ lọ gbọ́ ìròyìn ayọ̀.
Now hear good news.
Ìran kó ṣẹnu ayé yín.
May good news come to you.
Ìran kó ṣẹnu ọ̀nà yín.
May good dream come to you.
Ìran kó ṣẹnu ayé yín.
May good vision come unto your life.
Ìran kó ṣẹnu ayé yín.
May good vision come unto your life.
Ẹ ní dààmú.
You will not be wondered.
Ọwọ́ òkùnkùn parẹ́.
The hand of evil leave your life.
Gbogbo ìpinnu ẹni bí ó di asán.
Every plan of the enemy come to vain in your life.
Gbogbo ìpinnu ẹni bí ó di asán.
Every plan of the enemy is The fulfillment of the word come As you have thought, so shall it be.
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Bẹ́ẹ̀ ṣe rí yóò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí yóò rí bẹ́ẹ̀.
As you have thought of it, so shall it be.
Bẹ́ẹ̀ ṣe rí yóò rí bẹ́ẹ̀.
As you have thought of it, so shall it be.
Orúkọ Olúwa yóò sì di gbéga.
The name of Lord will be It shall be so.
Bẹ́ẹ̀ yóò sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus. Amen.
Ó yẹ kí hallelujah yẹn.
Hallelujah.
Ẹ kí hallelujah.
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 Hallelujah.
Ẹ kí hallelujah. Hallelujah. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ bẹ́ẹ̀.
I want you to have that faith.
Ìgbàgbọ́ nìyẹn.
That is faith.
James chapter 1 ní pé ká má doubt tí ẹ bá gbàdúrà.
He said we should not doubt when praying.
Kàn fi lé Ọlọ́run lọ́wọ́.
Just leave it unto God.
Má rò báwo ló ṣe máa ṣe ṣe.
Do not think how is it going to happen.
Kò sí nǹkan tó kàn mí.
Nothing concerns me.
Ẹni tó ní kí n béèrè, òun ló mọ̀.
The one who asked me to ask us, it's just for me to ask.
Tèmi ni pé mo béèrè. Tí ẹni kó dáhùn.
It's for him to answer.
Bó ṣe máa ṣe ó kù sọ́wọ́ ẹ̀.
As we do so, I don't know.
And you believe it.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ẹ ká sọ̀rọ̀ kan fún àdúrà ìtẹ̀síwájú by Monday by 12:30.
Let's put in that please prayer continue.
And also we have been saying it. Let's go back to our schedule, and that was our schedule before the COVID. And I know that Lord, let's work on it. I've seen some people like, is it not? I want to state will not test me now. I think somebody tested me for one state, and somebody asked about Texas or something like that. So we just have to put the. I'm telling you, that is the assignment of God.
Amen.
So I'm just saying that. Oh, I know that. No, that's I know that that's the what God wants us to do. I clearly I know. So, but your pastor in the church, it's okay. I know that. But tí yẹn bá ti mọ iṣẹ́ níṣẹ́, láì kò ní dààmú púpọ̀ o. Hallelujah. Mo mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ ṣe inú ayé rẹ ni. Hallelujah. So let's put it to work again and let's go back to our schedule. You don't have to worry about, oh, what is Ọlọ́run ò fẹ́ anybody sí ẹnikẹ́ni. So any state, it can only be two. I don't mind. We can start little little. Bí pé kí agbo kékeré má bẹ̀rù pé agbo kékeré yóò dín. So I don't believe in crowd or I don't really believe that. Ọlọ́run ló mọ̀ tó fẹ́ ṣe. So two, three, méjì, mẹ́ta, but kókó lè má jẹ́ ẹyọ kan. No, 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 that will not. That's the only thing I cannot do. Number one. But two, so but it's okay. So let's just put those things to work and let's see and let us plan. We plan so it will not be we plan and we work on it. So we set a time so that time be convenient. Ọlọ́run yóò sì ṣe ìyanu ayé wa.
Amen.
Lórúkọ Jésù, agbára jíǹde kó bà lé yín o.
Amen.
Agbára jíǹde kó bà lé yín o.
Amen.
Agbára jíǹde kó bà lé yín o. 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 Láìpẹ́ yìí a máa gbàdúrà. Mo pa àṣẹ gbàdúrà kan, so àdúrà yẹn ó lè tó like mo fẹ́ ká gbàdúrà sóróró ni. Agbára jíǹde kó bà lé wa. Mi ì rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Mo ṣe wà ní àdúrà láṣẹ mo fẹ́ ṣe oore ọ̀fẹ́ yìí ni. Mi ì rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Mi ì rò ó. A dẹ̀ máa gbàdúrà sóróró ni. And you just the oil, and I know something great is gonna happen. Mi ì rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ì tiẹ̀ rò kò tiẹ̀ mo ṣe fẹ́ ṣe oore ọ̀fẹ́ yìí. Mo ṣe ń bá yín sọ bí mo ṣe ń rò náà lè mo ṣe ń sọ yìí náà lè mo ṣe ń sọ yìí náà mo ṣe jókòó yìí náà ni. Hallelujah. So a máa gbàdúrà sóróró yẹn. Àná pé Ọlọ́run yóò sàmì ọ̀tún sí ọ lára. Àmì ìdámọ̀ fún orí yóò bà lé ilé rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Agbára Ọlọ́run ó wà nínú ẹ̀jẹ̀ Jésù ni. It's just at the point of contact. Ẹ̀jẹ̀ Jésù kó ya omi ẹ̀ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Lórúkọ Jésù, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Omi yẹn kó mú ìṣẹ́gun wá o. Gbogbo ẹni tó ń wọ́n ọmọ yẹn lọ́rọ́ mọ́ bí o. Ò ní yàgà. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ lára. Gbogbo ẹni tí ẹsẹ̀ ń dùn, ẹ gba ìwòsàn. Nínú ẹsẹ̀ yẹn, ẹ gba ìwòsàn. Nínú ẹsẹ̀ yẹn, ẹ gba ìwòsàn. Nínú àgọ́ ara yẹn, ẹ gba ìwòsàn. Gbogbo ogun ojú àlá ṣẹ́ lónìí. Ẹ lọ bá àánú pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ààbò dájú lórí ọmọ gbogbo. Lórí ọmọ tẹ́ ń gbàdúrà fún, ààbò dájú. Ẹ lọ rí ìyanu yẹn. Ìyanu tẹ́ ń retí lórí ọmọ kó ṣẹlẹ̀. Ìyanu tẹ́ ń retí lórí ọmọ kó ṣẹlẹ̀. Ìyanu tẹ́ ń retí lórí ọmọ kó ṣẹlẹ̀. Gbogbo ọmọ tó ń gbàdúrà fún, lórúkọ Jésù, ọ̀run gbọ́, ọ̀run dáhùn. Lórí ọmọ yẹn, ọ̀run gbọ́, ọ̀run dáhùn. Ìyanu farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Thank you for being here. God bless you. See you later on. God bless you. Bye bye. And Sunday, make sure you go to church and serve. Go to church and serve. Ẹ lọ sílé ìjọsìn, ẹ lọ sìn Ọlọ́run. Lọ sìn, lọ sìn. Like me, go and serve. Find something to do in the house of God. Serve, service, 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 service. Àdúrà kì í ṣe service o, ìyẹn kọ́ ni service, ò ń béèrè nǹkan nìyẹn. Go and serve. Find something that you have to do for God. Find a way to support the things of God. That service right there. God bless you. Bye bye.